Káàsán, ẹ káàbọ̀ sórí ìròyìn àpapọ̀ ilé wa láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ìṣèjọba aláṣẹ Buhari dé gbéyelé ẹ̀mí màálùú ju ẹ̀mí ènìyàn lọ. Nípa akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ OAU, agbẹjọ́rò béèrè fún ìyọ̀ǹda Adédọ̀yìn. Àwọn àgbẹ̀ àti àwọn darandaran tí wọ́n jáde láyé ní Nasarawa ni wọ́n tó 20, nígbà tí àwọn aṣèkọlù tí ní ìpínlẹ̀ Kaduna àti àwọn míì tọ́wọ́ bà lé ní 8,000. Akẹ́kọ̀ọ́ jáde kan léyìí tí ọwọ́ tẹ̀ fún wípé ó jí wáyà iná gbé ló dẹ̀bi ru ìyá rẹ̀ fún wípé ó bá olólùfẹ́ rẹ̀ sálọ. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Olùṣọ́-àgùntàn David Ibiyeomie ti ilé ìjọsìn Salvation Ministries ló ti fojú kò tọ́ wo ọ̀rọ̀ àìsí ààbò tó ń lọ lábẹ́ ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari. Ibiyeomie ló sọ̀rọ̀ nípa bó ti di wípé ìṣèjọba tí aláṣẹ Buhari léwájú fún ti gbà kí àwọn màálùú ò níye lórí ju ẹ̀mí ènìyàn lọ. Ó sísọ lójú ọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn ọmọ ìjọsìn rẹ̀ sọ̀rọ̀ ní ìlú Port Harcourt tí í ṣe olúìlú ìpínlẹ̀ Rivers lórí àkọlé tó pè ní ààbò látòkè wá. Olùṣọ́-àgùntàn náà ló wà ní ẹ̀mí àwọn ènìyàn jẹ́ nǹkan tó sì di wípé ìwà ìkà ti ń gògùn sí báyìí látàrí ìfẹ́ owó. Ó ní púpọ̀ ni yóò jókòó tí wọ́n sì lérò nípa bí wọ́n ti ṣe ìkọlù sí ẹnìkejì wọn. Ìfẹ́ owó ti wá lékún báyìí nígbà tó di wípé kò sí nǹkan tí àwọn èèyàn fẹ́ ṣe láti ní owó. Bákan náà ló di wípé ẹ̀mí àwọn èèyàn ò ní ìmọ̀ léyìí tó sì fà á tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe nílò ààbò, pàápàá láwọn apá ibìkan lágbàáyé bí orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ẹ̀mí màálù ti wúlò ju ẹ̀mí ènìyàn lọ. Ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, màálù kan ó ṣe pàtàkì ju èèyàn kan lọ, léyìí tó sì di wípé ó jẹ́ bí ìṣèjọba orílẹ̀-èdè yìí ṣe rí báyìí. Ibiyeomie náà ló fọn rere nípa bí kò tíì sí ọmọ ẹgbẹ́ Boko Haram kankan tí wọ́n ti rí tí wọ́n fi ojú rẹ̀ ba ilé ẹjọ́ rí. Bẹ́ẹ̀ náà ló wá ṣe bákan náà ló fi ọ̀rọ̀ ọ̀hún síwájú wípé orílẹ̀-èdè Nàìjíríà ti di eléyìí tó di wípé ẹ̀mí àwọn ará ìlú ò jẹ àwọn ìjọba lógún bí kò ṣe ẹ̀mí àwọn màálù eléyìí tí wọ́n sìn ní gbogbo ìgbà. Ọ̀gbẹ́ni Uriah Lawal tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò tó ń ṣojú ẹni tó ní ilé ìtura Hilton tó wà ní Ilé-Ifẹ̀, Olóyè Ramon Adédọ̀yìn, òun ló ti ṣàkàwé bí Adédọ̀yìn ṣe tẹ̀síwájú láti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá bíi títàpá sí ẹ̀tọ́ ọmọnìyàn àti àìgbọràn sí àṣẹ ilé-ẹjọ́ léyìí tí wọ́n ní kí wọ́n fún un ní àǹfààní sí ètò ìlera rẹ̀. Adédọ̀yìn náà ló wà ní àtìmọ́lé báyìí nípa bó ti ní ó lọ́wọ́ ó ní ṣe pẹ̀lú ikú akẹ́kọ̀ọ́ kan ní ilé ẹ̀kọ́ fáfitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn Timothy Adégòkè. Lawal nínú àtẹ̀jáde kan ní ọjọ́ Ajé ló ní akitiyan tí ń lọ lọ́wọ́ báyìí látọwọ́ àwọn tí wọ́n jẹ́ amòfin Adédọ̀yìn láti rí wípé wọ́n gba ìyọ̀ǹda rẹ̀, léyìí tó sì di pé àwọn ọlọ́pàá ò jẹ́ kí wọ́n láǹfààní pẹ̀lú bí ètò ìlera rẹ̀ ò ṣe múnádóko tó. Bákan náà ló gba ọ̀rọ̀ ọ̀hún tó ní Adédọ̀yìn ní àìsàn diabetes àti ẹ̀jẹ̀ ríru eléyìí tá a mọ̀ sí hypertension lára, tó sì nílò láti fi ojú kan dókítà rẹ̀ kí wọ́n bá lè sọ̀rọ̀ nípa ètò ìlera. Bẹ́ẹ̀ ló ní kò tíì sí ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ wípé Adédọ̀yìn ní ọ̀nà kan lọ́wọ́ nínú ikú olóògbé Adégòkè, léyìí tí wọ́n sì retí wípé ó yẹ kí àwọn ọlọ́pàá ti yanjú ìwádìí wọn lórí ọ̀rọ̀ náà, pàápàá láti ìgbà tí wọ́n ti rí ẹ̀rí ohun tó ṣe ikú pa olóògbé. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ohun tó tún wà ńbẹ̀ ni wípé wọn ò bá ti gbìyànjú láti fi ojú rẹ̀ ba ilé ẹjọ́ tàbí kí wọ́n gba ìyọ̀ǹda rẹ̀, ṣùgbọ́n tí kò tíì sí léyìí tí wọ́n ṣe nínú gbogbo ẹ̀. Ẹ̀wẹ̀, arákùnrin yìí ti wá tẹ̀síwájú láti rawọ́ ẹ̀bẹ̀ fún gbígba ìyọ̀ǹda Adédọ̀yìn báyìí kó lè láǹfààní sí ètò ìlera tàbí kí wọ́n fi ojú rẹ̀ ba ilé ẹjọ́ lójú ẹsẹ̀.
Àjọ Arewa Consultative Forum ló ti fi ẹ̀sùn kan aláṣẹ Muhammadu Buhari àti àwọn gómìnà lẹ́kùn àríwá wípé wọ́n ń gbìyànjú láti rí wípé gbogbo ẹ̀mí àwọn tí wọ́n ṣekú pa ní apá àríwá látọwọ́ àwọn aṣèkọlù jẹ́ eléyìí tí ò kàn wọ́n. Àjọ ọ̀hún ló fi ọ̀rọ̀ yìí léde ní ìlú Kaduna ní ọjọ́ Ajé látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo àpapọ̀ wọn, ìyẹn Emmanuel Yawe, tó sì fi ojú kùtọ́wọ́ bí wọ́n ti pa àwọn tí wọ́n lé ní 38 láwọn agbègbè mẹ́rin ní ìjọba ìbílẹ̀ Gíwá ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ Àìkú. Ẹgbẹ́ náà ló ní bó ti di wípé àwọn darandaran ti ṣekú pa àwọn àgbẹ̀ Tífì tí wọ́n tó 20 ní ìpínlẹ̀ Nasarawa láàrin ọjọ́ Ẹtì sí ọjọ́ Ajé jẹ́ eléyìí tó ṣe wọ́n ní kàyéfì. Lákòókò ìkọlù tí wọ́n ṣe sí Láfíà Òbí àti ìjọba ìbílẹ̀ Awẹ́, òun náà ló di wípé èèyàn tó tó 5,000 náà di eléyìí tí wọ́n ṣekú pa. Bákan náà ni wọ́n tún fi ọ̀rọ̀ ọ̀hún léde nípa bó ti di wípé ogunlọ́gọ̀ àwọn kan náà ló di wípé wọn ò ní lórí lágbègbè ọ̀hún, pàápàá àwọn agbébọn ọ̀hún tí wọ́n lé ní 8,000 náà ní ọwọ́ tẹ̀, léyìí tó sì yà wọ́n lẹ́nu nípa bó ti di wípé ìṣèjọba tó wà nílẹ̀ báyìí kò láǹfààní láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú, pàápàá fún àwọn tó wà ní ẹkùn àríwá, tó sì ké sí ìjọba àpapọ̀ láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá nípa dídáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú kó tó di wípé ọ̀rọ̀ ò bá mi yọ. Àwọn òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Èkìtì ló ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́rin tí wọ́n jí wáyà iná ní agbègbè Ìlúpéjú Èkìtì ní ìjọba ìbílẹ̀ Oyè Èkìtì. Ẹni tó jẹ́ apàṣẹ àjọ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gágun Joe Kọ́mọláfẹ́ ló ní àwọn àjọ Àmọ̀tẹ́kùn ọ̀hún náà tún rọ́wọ́ tó ẹnìkan tó tún jẹ́ olè ají ọ̀kadà gbé nílùú Adó Èkìtì. Kọ́mọláfẹ́ tó sọ̀rọ̀ nílùú Adó Èkìtì lọ́jọ́ Ajé nígbà tó ń fojú àwọn afurasí márùn-ún hàn ló ní àwọn afurasí mẹ́rin ni wọ́n lọ sí ìlú Adó Èkìtì láti lọ́ọ́ ṣe ìkọlù sí ilé kan ní Ìlúpéjú níbi tí wọ́n ti jí àwọn wáyà iná ní ilé wọn, léyìí tó sì di wípé àwọn ará ìlú ni wọ́n fọn rere tí wọ́n sì pariwo síta. Bákan náà ni ọmọ ìkan lára wọn tó jẹ́ ọmọ ọdún 18 náà sọ̀rọ̀ nípa bó ti di wípé orúkọ rẹ̀ ń jẹ́ Òjó, tó ní òun wà ní ìpele kẹta eléyìí tá a mọ̀ sí 300 level, tó ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin ní fáfitì kan lórílẹ̀‐èdè yìí, tó sì ní òun mọ̀ọ́mọ̀ jí wáyà náà yìí láti lè fi rí owó fún ọ̀rọ̀ owó iléèwé rẹ̀. Arákùnrin ọ̀hún tó jẹ́ ẹni ọdún 18 ló ní òun ti pàdánù bàbá òun àti tó sì jẹ́ pé ìyá òun ti dúró láti yé sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ ní fáfitì kó tó di wípé ìyá òun bá ọkùnrin míì sá lọ, léyìí tó sì ní akẹ́kọ̀ọ́ tó wà ní ìpele kẹta yẹn 300 level lòun, tó ní ìpínlẹ̀ Èkìtì lòun wá láti wá wá owó, àmọ́ òun ò tí ì wà ìbàjẹ́ kankan rí ní ayé òun kó tó wá di wípé òun ṣe léyìí, tó sì lóun kábàámọ̀ irúfẹ́ ìwà tó ń ṣe, léyìí tó rawọ́ ẹ̀bẹ̀ pé kí ìjọba fi ojú àánú òun kóun sì lè padà lọ sí ẹnu ètò ẹ̀kọ́ òun nítorí ó wù òun láti di agbẹjọ́rò. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Olùṣọ́-àgùntàn Ìbíyọ̀mí ló ti ní ìṣèjọba aláṣẹ Buhari gbé iye lé orí màálù ju ẹ̀mí àwọn ará ìlú lọ. Bákan náà láti mú wá sétí gbọ́ yín nípa ikú akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ OAU, agbẹjọ́rò rẹ̀ ló ti béèrè fún gbígba ìyọ̀ǹda Adédọ̀yìn. Àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa tí wọ́n tó 20 náà ni àwọn darandaran pa kó tó wá di wípé ọwọ́ tẹ àwọn aṣèkọlù tí wọ́n lé ní 8,000 àti àwọn míì ní ìpínlẹ̀ Kaduna. Akẹ́kọ̀ọ́ kan eléyìí tó wà ní ìpele kẹta tá a mọ̀ sí 300 level lọ́wọ́ ti tẹ̀ báyìí lórí wípé ó jí wáyà iná tó sì bu ẹnu àtẹ́ lu ìyá rẹ̀ fún wípé ó bá olólùfẹ́ rẹ̀ lọ. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Títí ìrọ̀lẹ́ tá a máa pàdé lórí ìròyìn àgbáyé, Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ mi. Ẹ káàsán.